Aago 12 ọ̀sán ti lù.
It's midday from Melody 100.7 FM, Ibadan, Oyo State, Nigeria.
News on Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan.
A very good afternoon to you. Welcome to News at Noon on Melody 100.7 FM in Ibadan. In headlines, fresh in Yemen, with 53 now dead. Taiwan revokes visa of pro-Beijing Chinese influencers. And on sports, Barca fights back from two goals down to beat Atletico. And now the news in detail. My name is Pretty. Rising to 53, including five children. Targets in the Al Jaruf and Hayadad areas were hit early this morning, according to the rebel group, while the U.S. Central Command said its forces had continued operations. The U.S. launched what it called a decisive and powerful wave of airstrikes on Houthi targets at the weekends as part of efforts to stop Houthi attacks on shipping in the Red Sea. Washington says some key Houthi figures are among the dead, but the group has not confirmed this. Taiwanese authorities have ordered that a Chinese influencer living in Taiwan must leave the island within days or be deported after she posted videos supporting the idea of China taking the island by force. The move comes at a time of heightened cross strait tensions and increasing suspicions of Chinese influence operations on the democratic island. Taiwan's National Emergency Agency NIA, which revoked the influencer's visa, said that her behavior advocates the elimination of Taiwan's sovereignty and is not tolerated in Taiwanese society. The influencer, identified by authorities with her surname as Liu, had relocated from mainland China to Taiwan on a dependent visa after marrying a Taiwanese man. More than 200 Venezuelans alleged by the White House to be gang members have been deported from the U.S. to a supermax prison in El Salvador, even as a U.S. judge blocked the removals. El Salvadorian President Nayib Bukele stated that 238 members of the Venezuelan gang Tren de Aragua had arrived in the Central American country along with 23 members of the international M313 gang. Neither the U.S. government nor El Salvador has identified the detainees that provided details of their alleged criminality or gang membership. A federal judge's order prevented the President Trump administration from invoking a centuries-old wartime law to justify some of the deportations, but the fight had already departed. And also sport, Lamine Yamal and Ferran Torres struck in stoppage time as Barcelona came back from two goals down to claim a dramatic victory over fellow title hopefuls Atletico Madrid and move to the top of La Liga. The visitors started the day knowing a win will put them ahead of Real Madrid on goal difference, while Atletico will leapfrog Barca into second with 3 points. It looked like Atletico will stage the perfect response to their Champions League last 16 exit in midweek on penalties to city rivals when Real Madrid when they led 2-0 with 20 minutes remaining. Julian Alvarez, who was penalized for a double kick spot kick in that shootout lost last Wednesday, opened the scoring on the stroke of halftime, turning in Guillermo Simeone's cross. Alexander Sørloth added the second in the 70th minute when he was picked out inside the box by Conor Gallagher. But the perfect combination of Lamine Yamal and Ferran Torres, as well as Raphinha, made a difference for Barcelona, who went ahead to win the match and return to the table of La Liga. And that's it of our news bulletin of the world at noon on Melody 100.7 FM. Do remember to join us on our social media platforms for more stories And excellent programming. The news was produced and compiled by Anu Kolajo and edited by Temitope Brahima. My name is Pretty Adegoke. Thank you very much for listening. Do stay tuned for the translated version. Good afternoon.
News on Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ẹ káàsán, ìròyìn àgbáyé la mú wá fún yín látìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adébọ́lá Adébáyọ̀ ni oníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ìkọlù tuntun látọ̀dọ̀ ilẹ̀ Amẹ́ríkà sílẹ̀ Yemen ti ṣekú pa èèyàn 53. Orílẹ̀-èdè Taiwan gbégilé ìwé ìrìnnà tí wọ́n fún àwọn gbajúgbajà ọmọ ilẹ̀ China. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Barca gbo ewúro sójú agbábọ́ọ̀lù Atletico Madrid padà pẹ̀lú àmì ayò 2-0. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ikọ̀ alákatakítí Houthi lórílẹ̀‐èdè Yemen sọ pé ilẹ̀ Amẹ́ríkà ti ṣe ìkọlù tuntun sí wọn tí ó sì ti gbẹ̀mí àwọn èèyàn tí ó tó 53 tó fi mọ́ àwọn ògo wẹẹrẹ márùn-ún. Ìkọlù ọ̀hún tó wáyé lówùúrọ̀ kùtù àì òní, gẹ́gẹ́ bí ikọ̀ náà ṣe sọ, ni wọ́n fojú rẹ̀ sùn agbègbè Al-Jawf àti Hodeidah, àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Amẹ́ríkà sọ pé àwọn ọmọ ikọ̀ ọ̀hún ṣì ń tẹ̀síwájú nínú ìṣọwọ́ṣiṣẹ́ wọn. Ilẹ̀ Amẹ́ríkà ló ṣètò ohun ìjagun alágbára kan sójú òfurufú láti fi kojú ikọ̀ alákatakítí Houthi lópin ọ̀sẹ̀ tó kọjá, èyí tó jẹ́ ara akitiyan ilẹ̀ Amẹ́ríkà láti wágbó dẹ́kun fún ìkọlù tó ń wáyé lemọ́lemọ́ látọ̀dọ̀ ikọ̀ Houthi èyí tí ó ń ṣe sí ojú Òkun Pupa. Àwọn aláṣẹ ilẹ̀ Taiwan ti pàṣẹ pé káwọn gbajúgbajà ọmọ ilẹ̀ China tó ń dé sí ilẹ̀ náà padà sórílẹ̀-èdè wọn ní kánkán tẹyẹ-sọkà, lẹ́yìn tí fọ́nrán fídíò kan tí wọ́n fi léde èyí tó ń ṣàtìlẹ́yìn fún ìgbésẹ̀ ilẹ̀ China láti gba Island ní tìpátìkúùkù. Àjọ tó mójútó ìwọléwọ̀de nílẹ̀ Taiwan tó gbégilé ìwé ìrìnnà ọ̀hún sọ pé ìṣesí àwọn èèyàn náà tako òfin ilẹ̀ Taiwan, tó fi mọ́ bí ìwà àwọn èèyàn ọ̀hún bó ṣe tako àwùjọ ilẹ̀ Taiwan pẹ̀lú. Ẹnìkan tó jẹ́ ọmọ ilẹ̀ China tí wọ́n pe orúkọ rẹ̀ ní Liu tó ti ló fi mainland sílẹ̀ nílẹ̀ China wá sí Taiwan gẹ́gẹ́ bí ohun tí ó wà nínú ìwé ìrìnnà rẹ̀ lẹ́yìn tí ó fẹ́ arákùnrin ọmọ ilẹ̀ Taiwan kan. Àwọn èèyàn tó lé ní 200 tó jẹ́ ọmọ ilẹ̀ Venezuela tí ìjọba ilẹ̀ náà fẹ̀sùn dídí pàǹpá kàn tí wọ́n kó kúrò láti ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti kó lọ sí ọgbà àtúnṣe kan ní El Salvador, bó tilẹ̀ jẹ́ pé adájọ́ ilẹ̀ Amẹ́ríkà gbégi lé ìgbésẹ̀ kíkó wọn kúrò. Ààrẹ ilẹ̀ náà Nayib Bukele sọ pé àwọn ọmọ ẹgbẹ́ tó tó 248 tó jẹ́ ọmọ ilẹ̀ Venezuela ni wọ́n ti gúnlẹ̀ sáwọn ìlú kan ní àárín gbùngbùn ilẹ̀ Amẹ́ríkà báyìí. Ìjọba ilẹ̀ Amẹ́ríkà àti ti El Salvador ni wọn kò tiẹ̀ lè sọ pàtó àwọn èèyàn ọ̀hún tí wọ́n wà láhàámọ́ tàbí sọ ọ̀rìnkìnníwín nípa ẹ̀sùn ọ̀daràn tàbí dídí pàǹpá pọ̀ tí wọ́n fi kàn wọ́n. Lẹ́ka eré ìdárayá, Lamine Yamal àti Ferran Torres mi àmì ayò ló kù díẹ̀ kí ìfẹsẹ̀wọnsẹ̀ tẹnubodò, èyí tó mú kí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona wá látẹ̀yìn borí ìfigagbága ọ̀hún àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico Madrid, èyí tó mú kí ikọ̀ ọ̀hún bọ́ sí ipò kíní lórí tábìlì. Ṣáájú ìfigagbága náà làwọn Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjèèjì ti ní àfojúsùn láti jà raburabu bọ́ sí ipò kíní lórí tábìlì. Àmì ayò àkọ́kọ́ ló wá látọ̀dọ̀ Julian Alvarez ló kù díẹ̀ kí abala àkọ́kọ́ tẹnubodò, tí Alexander Sorloth fi èkejì lé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún wọ 70 ìṣẹ́jú. Àmọ́ tí ìṣedáadáa àti ìmúyányán àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona, pàápàá Lamine Yamal, Ferran Torres àti Raphinha ló mú kí ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún lékè téńté bọ́ sí ipò kíní lórí tábìlì. Ká tó mú ìròyìn àgbáyé tòní wá sópin, àwọn kókó tá a mẹ́nubà rèé lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín pé ìkọlù tuntun látọ̀dọ̀ ilẹ̀ Amẹ́ríkà sílẹ̀ Yemen ti ṣekú pa èèyàn 53. Bákan náà la fi tó yín létí pé orílẹ̀-èdè Taiwan ti gbégi lé ìwé ìrìnnà tí wọ́n fún àwọn gbajúgbajà ọmọ ilẹ̀ China. Lákòótán.